Ariwo ìdájọ́ òdodo làwọn ẹbí géńdékùnrin ẹni ọdún 24 kan, Idris Bakare, ni wọ́n ń pa báyìí pẹ̀lú báwọn ọlọ́pàá bọ́n ṣe yìnbọn pa gbajúmọ̀ gẹ̀rígẹ̀rí ìyún bábà kan lágbègbè náà, ìyún lágbègbè Baálẹ̀ Street tó wà ní Ọ̀rẹ́gùn nítòsí Ọjọ́ta nípínlẹ̀ Èkó. Ẹni tórúkọ ẹ̀ ń jẹ́ Idris Bakare, lásìkò tó ń lọ sílé ẹ̀ jẹ́jẹ́. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé àwọn ọ̀dọ́ kan ni wọ́n máa ń bára wọn jà lọ́jọ́ Àìkú, ìyẹn ọjọ́ Sunday ọ̀sẹ̀ tó kọjá ẹ̀, tí í ṣe ọjọ́ 28 oṣù karùn-ún ọdún 2023 tá a wà yìí. Báwọn ọ̀dọ́ náà ṣe ń jà ni wọ́n ní àwọn ọlọ́pàá dé. Báwọn ọlọ́pàá yìí ṣe dé, níṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè ní agbègbè Ọ̀rẹ́gùn. Àsìkò tí Idris Bakare tó jẹ́ bábà tó gbajúmọ̀ ní agbègbè Baálẹ̀ Street ní Ọ̀rẹ́gùn tó ń lọ sí ilé àwọn òbí ẹ̀ jẹ́jẹ́, ìnìbọn mà lọ bá Idris o ní ẹsẹ̀. Níṣe ni wọ́n ní Idris sáré lọ bá àwọn ọlọ́pàá náà tó ń pariwo pé wọ́n ti yìn òun níbọn, wọ́n ti yìn òun níbọn. Ṣùgbọ́n o, wọ́n ní kàkà káwọn ọlọ́pàá yìí kí wọ́n jẹ́ kán sáré gbé Idris lọ sílé ìwòsàn tó wà nítòsí, níṣe ni wọ́n náà mà tún gbé Idris, wọ́n sọ sínú mọ́tò tí wọ́n sì gbé e lọ. A gbọ́ pé ilé ìwòsàn kan tó wà lójú ọ̀nà márosẹ̀ Èkó síbàdàn ni wọ́n gbé Idris lọ fún ìtọ́jú, ṣùgbọ́n kò padà kú síbẹ̀. Ìbínú ìṣẹ̀lẹ̀ yìí ń làwọn ọ̀dọ́ fi ya wọ tẹ̀sán ọlọ́pàá Ọ̀rẹ́gùn tí wọ́n sì dáná sun. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí, alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Benjamin Hundeyin, ní àwọn tí ń fọ̀rọ̀ wá àwọn ọlọ́pàá mẹ́ta kan lẹ́nu wò lórí ìṣẹ̀lẹ̀ yìí. Ṣùgbọ́n o, àwọn ẹbí Idris wọ́n sọ pé bó tilẹ̀ jẹ́ pé kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Ìdòwú Owóhùnwà, ó ti ṣàbẹ̀wò sí àwọn, ṣùgbọ́n o, ìdájọ́ òdodo ni làwọn fẹ́, àti pé kí wọ́n pa ọlọ́pàá tó pa ọmọ àwọn ló lè mú inú àwọn dùn. Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ń sọ̀rọ̀ burúkú sí àwọn ọlọ́pàá tó ṣiṣẹ́ burúkú yìí, tí wọ́n ń sọ fún wọn wípé wọ́n tó ti bẹ̀rẹ̀ wà pálapàla wọn, kí wọ́n máa yìnbọn pa àwọn aráàlú aláìṣẹ̀. Bẹ́ẹ̀ ni iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó fi dá àwọn èèyàn lójú pé ìdájọ́ òdodo yóò wáyé lórí ìṣẹ̀lẹ̀ náà.